The harmony of sound and sight in an ocean view.
Ah, ó jẹ́ dẹ́rù bà mí pé kí nìyẹn? Ọmọ tí ò ń jó káre.
Èmi gan ti di Monique bí mo ṣe wà yìí.
Ọ̀, àwọn ẹyẹ yẹn. Kí ló dé tí máa ń wá wọn, mi ò ń rí wọn lójú kámẹ́rà? For some reason they disappear on the camera.
Mi ò tiẹ̀ lè wo omi yẹn.
Kí ló dé?
Ojú ń ro mí. Ó ń ṣú bákan bákan. Ó sì ẹ̀ wá dákẹ́ rànlẹ́ yìí. Àná ta lọ, ó wú, ó lọ́sàn-án àná yẹn ó ń wú gan.
Ìwọ̀n tó mọ bí ẹja gbàdo yóò.
So ò rí wọn ní kámẹ́rà?
Mo ń ráwọn yẹn. Ẹyẹ ni mo sọ, àwọn ẹyẹ yẹn mi rí wọn.
No, ẹyẹ ni mo sọ.
Wo àwọn mélòó tó ń fò lọ yẹn tí bá set kámẹ́rà sí àwọn ṣe. Ẹnìkan ò mọ̀. How?
Ta rò pa máa lọ síbi kíní géèmù yẹn, bàbá?
If you are ready, ó yá, ẹnì tó.
Ah, hey, ṣé mi lè lọ? Kí ni ní? Níbẹ̀ ni, ibo ni family zone, fun zone yìí? No, another hotel nìyẹn o, North Shore Ocean View Hotel. Ó ti yé mi. So tí wá ní Sand Beach àbí kí náà pè é, Sandos àbí kí náà Resort lẹ́yìn ọ̀run. Fáànù yìí tó kù ni mò ń mi ò fẹ́ sílẹ̀ sí.
Gbogbo ẹ̀ ni. Ọ̀ ń mú mú kó mu.
Ó ń mú.
Ìwọ nìkan. Àwọ̀ ẹyẹ ó lè wá bá sí iwájú wa mi. Ó wà mẹ́rin. Ó ti wà níbi bákónì òkè yẹn. Ibẹ̀ ló wọ̀. 16th floor la wà. It goes all the way to 18th floor. So 17th floor lẹ́yẹ yẹn fò sí. Mi ò rò pé èèyàn fi bẹ́ẹ̀ pọ̀ ní 17th floor. Yeah. Ó ti get nǹkan tó ń ṣe. Ocean View. The more tí building yẹn ga wá sókè ló máa ní room Ocean View máa wà. Ẹni tó wà ní first floor, second floor ń sìn, ó ti yẹ.
Kò lè jẹ́ Ocean
Tó wà lápá bí tá wà yìí, ó lè má jẹ́ Ocean View.
Àwọn nǹkan ó ti yé mi.
Torí pé àwọn mọ́mì lọ́dọ̀ wọn náà wọ́n ń rí. Helicopter yẹn kọ́ ló ń bọ̀ yẹn. Yeah.
Ẹnìyẹn, wájú ẹ̀ ló wà.
Mẹ́ta ni wọ́n, or mẹ́rin.
Ẹyọ kan lèmi rí.
Ah, no. Bí mẹ́rin ni wọ́n. Ìgbà míì wọ́n jọ máa rìn papọ̀.